أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا حاتم لمن سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى حالي أكن قدري ومقدار العظيم. آديات مني إليك يا رسول الله صلى الله عليه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aláìlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkí gbogbo àwọn ẹni Ọlọ́run ọba tó ti lọ, bẹ̀rẹ̀ látòrí Sheikh Abdulkadir, Sheikh Ahmad Tijani, Sheikh Jami Bulala, Sheikh Ibrahim. Àkí gbogbo wọn látòrí bàbá Sheikh Tajul Adabi, Sheikh Tajul Mumin, Sheikh Kamaludin Al Adabi, bàbá Sheikh Adam Abdullah Al-Ilori, bàbá wa Sheikh Abubakar Siddiq Agbárigidoma, gbogbo wọn pátápátá nínú ilé Ọlọ́run tó ti lọ, ọlọ́mọsábà ní yọ́nú sí wọn. Bàbá Sheikh Abdulaziz Alifalaki, ẹni tí àwa ń jẹ́ mùrídí lábẹ́ wọn, ọlọ́mọsábà ní yọ́nú sí gbogbo wọn àti gbogbo àwọn tó ti lọ nínú ìlú ẹnì kọ̀ọ̀kan láwọn ẹni Ọlọ́run èyí tí a lè kà tán. Bàbá Amadu Rufai Nda Salati, ọlọ́mọsábà ní yọ́nú sí wọn. Wọlá Ànábì wa Muhammad tí dórí Yáyá Salati tọ́sẹ̀ lọ dé kọ̀pẹ́kọ̀pẹ́, ọlọ́mọba ní kẹ́ gbogbo wọn lápapọ̀, abaka Ànábì wa Muhammad. Nítorí àkókò wa, a kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin tó kùn láyé nínú gbogbo bá a ṣe jọ kùn láyé, àgbo àwọn àṣẹ́kùnbọ̀ àwọn ẹni Ọlọ́run náà, a kí àwọn náà, Ọlọ́run kó bá lọ́rẹ̀ mi gbogbo wọn. Wọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sọ, a sì tún máa tún sọ wípé ọ̀tọ̀ ni olólùfẹ́, ọ̀tọ̀ ni olùgbọ́, kò papọ̀ mọ́ra wọn. Ẹlòmíín fẹ́ yẹn tó jẹ́ pé kò gbọ́, ó kàn sáà nífẹ̀ẹ́ rẹ̀ náà ni. Ẹlòmíín gan fojú kan ná Muhammad náà rí sallallahu alayhi wa sallam, ṣùgbọ́n gbórúkọ àná Muhammad ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Nínú àwọn tó nífẹ̀ẹ́ àná Muhammad nírú wa iná wà àti gbogbo àwa tí à ń jọ ń gbọ́ wa, gbogbo wa náà kọ́ la rí rí. Bó tiẹ̀ jẹ́ wípé àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹni yòówù tó bá rí òun, òun náà ló rí. Àṣetánì ò lè gbé àwò òun wọ̀. Àná Muhammad ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀lọpọ̀ oníkéwú lásán tí yóò sí mọ̀, wọn ò bá tako rírí àná Muhammad ìpè látọdún wo tá ànábì ti papòdà, ta ló tún á sọ pé òun rí i. Ṣùgbọ́n ànábì gangan ló fa inú ara ẹ̀ sọ pé ní bá rí òun, òun ló rí, torí Ṣètánì ò lè gbé àwò òun wọ̀ sallallahu alayhi wa sallam. So gbogbo ẹ̀yin olùfẹ́ wa, ẹni tí ò tiẹ̀ gbọ́ wa lórí social media tó jẹ́ pé orúkọ wa lọ́kàn gbọ́, àtẹ̀yin tẹ́ ń fẹ́ wa tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa náà lẹ́ tó ń fẹ́ wa, àtẹ̀yin tó sì já sí pé Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún yín, àtẹ̀yin tó sì jẹ́ pé nǹkan ń gbọ́ wa ni, Ọlọ́run kó yọ́nú sí ẹ̀yin náà. Gbogbo ayé ò lè fẹ́ yẹn tán. Ànábì wa Muhammad náà sallallahu alayhi wa sallam, àwọn kan ń gbọ́rọ̀ ẹnu ẹni, ṣùgbọ́n a rí nínú wọn náà tọ́lọ́run padà ṣe kíni, tó padà yí padà. Ntí a kàn fẹ́ máa fi dára wa lójú, tá a sì fẹ́ kó yéra wa, ara ń tà ń sọ òun náà ni pé tá a sì tún tẹ̀ síwájú. Allahu Akbar. Bí èèyàn bá fẹ́ràn ẹnìkan kò ní rà lébu rẹ̀ láyé. Ẹni tí ó bá kórìíra ẹni ní máa sọ àléébù ẹni. Ọ̀kan nínú àwọn nǹkan ní àgbàlagbà tó ti lọ, ó ní béèyàn fẹ́ ni kì í wòran ẹni. Ẹ̀hẹ́n. So ẹni bá fẹ́ràn ẹni kò ní rí àléébù ẹni. Bí Ọlọ́run nífẹ̀ẹ́ àná Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ò fà àléébù rẹ̀ sáyé, kò sì sọ pé ànábì lálébù níwájú òun, nítorí pé kí ni Ọlọ́run fẹ́ràn àná Muhammad sallallahu alayhi wa sallam. Bí a bá sì wò ó, arákùnrin kan bẹ tá à ń pè ní Abi Ayyub al-Ansari nínú sàábà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó fẹ́ràn ànábì débi wípé ní tí ó bá ṣe ànábì, ó máa ń bẹ lọ́hùn pé kó ṣe òun. Tó bẹ́ẹ̀ gẹ́, níjọ́ tí wọ́n ja ogun kan, ogun yìí ó kẹ́rù, ó kó mọ, ó kó gbogbo nǹkan. Ànábì ṣẹ́gun lójú ogun yẹn. Wọ́n wá láwọn nínú àwọn kèfèrí, obìnrin kan wá lóun gbà fáná Muhammad sallallahu alayhi wa sallam, ó wá lóun fẹ́ máa bá ná Muhammad lọ. Tẹ́ẹ̀fì mọ́ bí fẹ́ ṣe tó ní o.
Ó wá lóun fẹ́ máa bá àná Muhammad lọ. Ìgbà tóbìnrin yìí wá ń tẹ̀lé àná Muhammad lọ, Àbí Ayyub al-Ansari tó jẹ́ sàhábà kò wá fi àná Muhammad lẹ̀ sallallahu alayhi wa sallam. Ó wá ní òun fẹ́ sùn pẹ̀lú ànábì. Àbí Ayyub al-Ansari tá a wí yìí, ó wá ṣe kíni, òun náà wá jókòó lẹ́nu ọ̀nà nírètí wípé ó ṣeé ṣe kóbìnrin yìí jẹ́ tíráàkì fànàbì, kó jẹ́ pé àwọn kèfèrí fi dẹ́ tíráàkì fànàbì ni sallallahu alayhi wa sallam. Bóyá òun lè gbọ́ ariwo àbí nǹkan kan tí ó fẹ́ ṣe ànábì láì dáa, kóun ó lè gbèjà ní Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wo bí fẹ́ ṣe tó. Ànábì ò sì mọ̀ yìí pé ojú ó lẹ́nu ọ̀nà dèun. Ànábì ti sùn lálẹ́ lẹ́yìn ṣáì. Bánábì ṣe wá sùn tán, ó wá di òru, ànábì fẹ́ jí láti bẹ Ọlọ́run. Ànábì wá bá Àbí Ayyub al-Ansari, ó bá lẹ́nu ọ̀nà. Ìwọ Àbí Ayyub al-Ansari, ńgbà wo ló ṣe débí? Ó ní látànẹ́ tí arábìnrin yìí ti lóun tẹ̀lé wa ná Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni mo ti wá. Yípe kọ́ má jẹ́ yípo fẹ́ jẹ́ tíráàkì fún wa ná Muhammad, mo wá jókòó lẹ́nu ọ̀nà bóyá ń gbọ́ ariwo. Allahu akbar. Ànábì ní pẹ̀lú ohun tó ṣe yìí, Ọlọ́run ó mọ̀ àtòkù rẹ̀ àtàyè rẹ̀, Ọlọ́run ó sì máa sọ. Ẹ̀rí, Allahu akbar. Ńjọ́ tí arákùnrin yìí kú, Àbí Ayyub al-Ansari, ó padà kú sí ìlú kan tá ń pè ní Ospotiniya. Ospotiniya ńbẹ̀ ló padà kú sí. Ìgbà tó kú síbẹ̀, ẹni tó jẹ́ pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, ó wá ní tó ṣẹlẹ̀ ní wípé sàbí àná Muhammad kan ò kú sí ìlú yìí rí. Àmọ́ wọ́n pé sàbí àná Muhammad kú sí ìlú yìí, òun ò ránẹ́bì rí o, òun ò sì mẹ́ni, òun gbórúkọ rí. Àmọ́ nù fẹ́ tó ní sànẹ́bì sallallahu alaihi wasallam, ọwọ́ pé sàbí ànẹ́bì kan ó kú sá orílẹ̀-èdè àwọn fún ìgbà àkọ́kọ́, ó wá ní káwọn sọ́jà máa sọ. Allahu akbar. Àwọn sọ́jà ń sọ sàárè rẹ̀, ọfà nẹ́bì ilẹ̀ sáyé ni o. Ẹ wo iye ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún tánẹ́bì sì ti kú ò láyé, òun sì fà nẹ́bì ilẹ̀ sáyé ni. Àwọn sọ́jà ń sọ sàárè rẹ̀ títí di òní látara àdúrà tánà Muhammad ṣe sallallahu alaihi wasallam pé ó fẹ́ràn mi, Ọlọ́run ó máa sọ àtòkù rẹ̀ àtàyè rẹ̀, Ọlọ́run ó sọ. Ẹ wo ṣe ti rí ní tìfẹ́ bí èmi fúnra ara mi béèyàn. Allahu akbar. N tá a fi sọ pé oníkéwú yàtọ̀ sónímọ̀ nu. Onímọ̀ wa fi anfusikum afala tubsiruna, gbogbo ntọ́lọ́run bá dá ní ó máa rí Ọlọ́run lára ẹ̀, yóò sì máa wo Ọlọ́run lára ẹ̀. Àmọ́ ní kéwú kò sí ntọ́kàn gbogbo ntí oníkéwú tí ẹ bá ṣàánú Ọlọ́run, ọ̀pọ̀ oníkéwú ní máa ń sọnù tọ́lọ́run ọba fi mọ̀ tí í fún un. Ohun tá a fi máa mọ̀nú ẹ̀rí béèyàn bá rírù mi yìí kọ́ má tún wá dọ́lọ̀ mọ̀ lára mi, a ó fi hàn pé nínú oníkéwú ló wà ní, kò sí nínú onímọ̀. Ìdí tí ó fi wà nínú oníkéwú ni pé tó o bá jẹ́ onímọ̀, ẹni tí jí Ọlọ́run ó máa yí ọ látara rírì mi lásán. Ọlọ́run gbọ́dọ̀ ti sọ pàápàá bí mo ṣe jẹ́, bọ́lọ́run ṣe bóun ṣe ṣe lára mi, ó gbọ́dọ̀ ti sọ fún ọ. Àmọ́ tó o bá ti jó ní mímọ̀, tó bá jẹ́ pé oníkéwú ni, Allahu Akbar. Àfà àṣìṣe oníkéwú máa ń pọ̀, àṣìṣe oníkéwú máa ń pọ̀. Ṣètáàní ọba àwọn onímọ̀ ni, ọba àwọn oníkéwú ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó ṣìṣe nígbẹ̀yìngbẹ̀yìn. Àtẹ̀mí àti ẹ, Ọlọ́run má ṣe wá lẹ́ni tá a jọ ṣìṣe. Ọlá nẹ́bùwà Muhammad kò wá sẹ́ni tá ṣìṣe ò lè bá. Bẹ́ẹ̀yàn bá já àfa kọ́ máa bẹ lọ́hùn, kọ́lọ́ má fòyà ṣìṣe, kọ́ má fi kàn òun ni. Kò sẹ́ni tí ò lè bá ẹ̀rí. Àná Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ni ẹ má tọpinpin ara yín, wala tajassasu, ẹ má tọpinpin ara yín ẹ̀rí. Àmọ́ ń ta rí lónìí tó kùn díẹ̀ káàtó ni pé àfa ń sọ mistake ara wọn. Allahu akbar. Ẹ̀rí pé kò sí fẹ́ mọ́. Òǹkálukú náà fẹ́ gòkè látara àfa tó ti lórúkọ. Òǹkálukú náà fẹ́ gòkè, òun náà fẹ́ gbogbo ntọ́ bá gbà, gbogbo ntọ́ bá gbà, kọ́ bá rí ntọ́ da lára ẹnìyẹn yóò pé ò da náà nítorí pé òun ní ò tí ì débi tí ń lọ. Òun náà fẹ́ tibẹ̀ gòkè. Ẹ dákun torí tọ́lọ́ǹtà náà Muhammad, kí ló dé tí ọ̀rọ̀ tánẹ́bì sọ Kí ló dé ẹ́ tí wọ́n máa wá ṣẹ mọ́ wa àfa àlà? Ànábì sọ pé tó bá dìgbẹ̀yìn ayé, ẹ ra àwọn àfa tó jẹ́ pé ntẹ́lòmíì ké kò ní kọjá àdè tiẹ̀. Àná Muhammad lọ sọ, Ànábì lẹ́sìn máa rí ẹlòmíì tó jẹ́ pé ó kéwú, gbogbo nǹkan ló ké, ẹ máa wò ó gẹ́gẹ́ bíi pé Ànábì ní ẹ̀gún ni, ẹ̀gún òṣùṣù tí ò ṣeé fara kàn. Sallallahu alayhi wa sallam. Ànábì ní tó bá dìgbẹ̀yìn ayé, báwọn àfa kọ̀ọ̀kan ó ti rí nu. Ànábì nínú wọn, ẹ máa rí nínú wọn tó jẹ́ pé ìfẹ́ ẹnu ni wọ́n máa tẹ̀lé, wọn ò ní wo tíra mọ́. Sallallahu alayhi wa sallam. Sọ wá yẹ ká tẹ̀lé fẹ́ ẹnu. Èmi tọ́lọ́hun dá yìí nísìn, bọ́lọ́hun ṣe dé mi lèmi ń sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́hun lèmi ń sọ. Ẹlọ́hun ò pé ń gbowó lọ́wọ́ ẹnìkan, ẹnìkan ò gbé nǹkan kan fún mi. Bọ́lọ́hun bá sì fi hàn ìwọ náà, ọ padà mọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lọ́lọ́hun fira rẹ̀ hàn, tó èso ń kéwú, tó bá wà nú onímọ̀, ọ mọ̀ yìí pé èmi tí mò ń sọ̀rọ̀ fúnra Ọlọ́hun ni, Ọlọ́hun ló ń darí èmi. Ò rí ọ̀pọ̀ ẹlòmíì náà tó kéwú lónìí, ọ̀pọ̀ ẹlòmíì náà tó kéwú lónìí tó lajú lẹ̀, àfa kò rí ohun tí ń kékè, kò rí ohun tí ń kéke. Adúpẹ́ fọlọ́hun, ó fẹ́ mi ńlá káyè, ó sì tún fún mi ní ojú inú, ojú inú ṣàgbà gbogbo ojú. Allahu Akbar. Bóyá èèyàn bá lójú ta, gbogbo nǹkan ní ó máa dìsífù ẹ̀. Àmọ́ ni Ọlọ́run bá fún lójú inú, Ọlọ́run ó fún ní kíkọ́ mọ̀ ṣe látọ̀dọ̀ ẹ̀. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn wa bọ̀ láti ilẹ̀, a ti sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tí ó máa ṣẹlẹ̀ tẹ́yìn náà sì ń rí. Allahu Akbar. Ṣe é rí i pé ara ẹ̀bùn tọ́lọ̀ ń bùn wa nu, ara ẹ̀bùn ni pé ká sọ ọ́ wípé tí ó ṣẹlẹ̀ ní. Ẹni aláìmọ̀kan wàá sọ wípé ìwé ìròyìn ni kòrónkà. Allahu Akbar. Ìwé ìròyìn wo ló sọ fún wa? Ẹ̀yẹ̀mọye ọdún tá a ti sọ̀rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn àkókò kan ń bọ̀ tó jẹ́ pé àwọn èèyàn ò rí owó, àwọn èèyàn ò rí owó, wọn ò ní rí tí wọ́n fi rà. Àkókò kan ń bọ̀, àwọn èèyàn ò rí tí wọ́n rà, wọn ò sì ní rówó rà. Ebi láyé la wà, no cash bá wà ní Nàìjíríà. Ṣé ìwé ìròyìn gbé wá pé no cash ó ṣẹlẹ̀ ní Nàìjíríà lájọ wà? Nígbà tí mò ń sọ fún wa yí pé tó bá tó àwọn àkókò kan, Allahu Akbar, Allahu Akbar, àwọn nǹkan kan ó tún ṣẹlẹ̀ yàtọ̀ sí COVID-19. Ẹbí Nàìjíríà la wà níjọ́ tí EndSARS tún ṣẹlẹ̀, EndSARS ṣẹlẹ̀ lẹ́yìn COVID-19 ni o. Nàìjíríà la wà, no cash ṣẹlẹ̀. Orílẹ̀-èdè yìí la ti sọ ọ́ tí gbogbo yín náà sì ń fọkàn bá wa bọ̀ yìí pé wọ́n pààrọ̀ owó wa. Gbogbo yín náà lè mà náwó aláró, ẹ́ owó aláró bí ò tiẹ̀ kárí. Ṣé ìwé ìròyìn náà ló débẹ̀? Ẹni Ọlọ́run ọba ti bùn lẹ́bùn kan, kọ́ fọlẹ́ ẹni Ọlọ́run bùn tọrọ. Kì í ṣe pé kó dislike ntọ́lọ́run fún un. Sọ fọlọ́run irú ẹ̀bùn tó bùn lágbájá yìí, tó ọba ti ṣẹ̀tanú ẹ̀, Ọlọ́run ó fún wọ̀ náà. Má ṣẹ̀tanú. Àmọ́ Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní tó bá dìgbẹ̀yìn ayé, ọkàn àwọn àfáà kèéta ni wọ́n sìnkú ẹ̀ sí, wọ́n sìnkú kèéta sí ọkàn àwọn àfáà. Àná Muhammad ló sọ bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam. Ẹ wá wo ayé lónìí, bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń takò ohun tọ́lọ́hún ṣe lára wa, àti nínú àwọn àfáà míì náà tó sọ pé ẹlẹ́bọ ni kòró, ẹlẹ́bọ ni kòró. Allahu Akbar. Ah, níbi a ti bẹ̀rẹ̀ láàmọ́, àmọ́ bí a parí ẹ̀ sí. Gbogbo àwọn tá à ń sì ń gbọ́ wa, á rí wípé kò síbì kan tá a ti sọ fún yín pé ẹ máa lọ sòòṣà ìdílé yín o. Kò síbì kan tá a ti dá yín lójú pé ẹ máa lọ bọ Ṣàngó o. Ní tá ń pè wá sí òun náà ní báwo la ṣe fẹ́ràn ara wa, báwo la sì ṣe sin Ọlọ́run tá a fi rọ́lọ́run sìn. Allahu Akbar. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ látijọ́ táyé ti dáyé, tẹ́ ń ti ń bá wa bọ̀, ní tá ń jọ ń pè wá sí náà ni wípé báwo lọlọ́run ó ṣe tún máa ṣàlékún mọ̀nà wa. Àbá rẹ̀ nìkan lónìí, wọ́n wá láàfáà kan sọ̀rọ̀, wọ́n wá ń sọ wípé bákan bákan, lílí mọ̀lí. Àfáà sọ pé àwa sọ pé lílí mọ̀lí. Allahu Akbar. Bẹ́ẹ̀ yẹn bá ti kéwú tí ọba rọ́ lọ́hùn, tí ọba tí mọ̀ fún un, tó bá jẹ́ pé kéwú ló ké, yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ mistake. Mistake táwa ṣe yìí, Ọlọ́run nìkan ni ò ní mistake. Lillahil kamal. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ mi lẹ́ẹ̀kan pé ẹni a bá fẹ́ràn Ànírà lébu ẹ̀. Àìsífẹ́ láwùjọ aláàfáà tá à ń sọnù. Àìsífẹ́. Bọ́ ọ bá mọ kéwù jù mí lọ, ó lè rọ́ lọ́hùn tó mi. Tọ́rọ́ lọ́hùn tó gba ojú ta ètìta lọ́wọ́ tèmi, ó fẹ́ mi lójú inú tá a fi ronú pa báwo lọ́lọ́hùn ṣe. Wàláhì tàláhì súnmọ́ bíláì. Ọlọ́run tún ṣàánú mi débi pé bọ́ ọ bá gbé bùkátà ayé rẹ wá, àwọn sọ ohun tó kùnú ayé rẹ àti tí ń jẹ ayé rẹ lógun. Bíláhì làsílá ìlà ìlàhùwà. Wàláhì tí n bá parọ́, àmì àti ẹ̀ á pàdé níwájú Ọlọ́run. Èyí ẹ̀ ṣe pé báyà ń fi ń polówó fáàmà bì ní mọ́tìrọ̀bíkà fáàdìs ntọ́lọ́n bá fún yẹn nínú ìdẹ̀rọ̀ Ọlọ́run kọ́ sọ. Ọlọ́run ló sọ fún ànábì bẹ́ẹ̀. Ìdẹ̀ra tá a bá fún ọ, ṣàlàyé ẹ̀ ń túmọ̀ pé o fi dúpẹ́ fáwọn Ọlọ́run ọba ni. Nígbà tá a fà náà tó wá fẹ́ kọ̀rẹ́ẹ̀tì ẹni olójú nu o, òun náà tún sọ pé níìmọ̀, òun náà kọ́kọ́ sọ pé níìmọ̀ lí, níìmọ̀ lí, ẹ̀ mọ̀túmọ̀ níìmọ̀ ni. Allahu Akbar, ṣé ẹ̀ mọ̀túmọ̀ níìmọ̀ ni? Ẹ̀ Ọlọ́run ó béèrè ìdẹ̀ra wa tá a fún ọ. Ẹ má gbé kéwú síra wọn. Ọ̀tọ̀ níbi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ ọ̀dẹ̀ra, ọ̀tọ̀ níbi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ ọ̀pọ̀. Wípé tá a béèrè pé ta la lágbára lónìí, ta ló nípò lónìí, ọ̀tọ̀ ni. Ẹ má gbé síra wọn, ẹ má torí pé ẹ fẹ́ ga látara wa. Ẹ má torí pé ẹ fẹ́ ga torí àná Muhammad sallallahu alayhi wa sallam, ànábì lẹ́ni ọba sọ ohun tóun ọ̀ sọ, ànábì ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ sí. Ọ̀tọ̀ ni súnmọ́ làtúnṣe àlùna yawma izi ani nàímì. Òun bẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀ ọ̀dẹ̀ra kọ́ papọ̀. Ọlọ́run ní owó la fún ọ ní, ipò la fún ọ ní, nǹkan kan la fún ọ ní, tí táwọn ọmọlàkejì rí òní ti ń jẹ́ bí ìdẹ̀ra. Súnmọ́ làtúnṣe àlùna, Ọlọ́run la bí ọ yawma izi ani nàím. Báwo ló ṣe lò dẹ̀ra wa? Irú ojú tọ́lọ̀ ń fún wọn nìyẹn. Ọlọ́run ó béèrè lọ́wọ́ tí náà. Báwo ló ṣe lò dẹ̀ra yín? Ojú tá a fún yín, ṣé ẹ fi san àwọn èèyàn lọ́nà ní àbẹ́ fi tọ́ àwọn èèyàn sọ́nà? Alihamdulilayi, èmi ti bẹ̀rẹ̀ wáàsí nísìn láti 27 years sẹ́yìn. Èmi ẹ sọmọdé oníwàásí. Nbí a bá ti jọ ṣe mistake, ká correct ara wa lọ́nà tó dáa. Ọlọ́run nìkan ló pé. Kéèyàn wá nọ́mbà mi kó pè mí, kó correct. Ṣéwù, ẹ dákun, ẹ má bínú o, ẹ kíni o. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi kọ́ àwọn sàábé jọ́njọ́ kan, ó ní ta ló lè kírun bọ́lọ̀ ń ṣe ní káàkiri. Gbogbo wọn wá yọjú, wọn làwọn lè kí. Anabi ní ọya tí ò ní ro nǹkan kan sallallahu alayhi wa sallam. Àti ẹ̀tún dúpẹ́ tiwa yìí, ṣé lé láàárọ̀ ni àbí mọ́tò láàárọ̀ ńgbà tá a rí tẹ́lẹ̀? Ẹ mọ̀ye ẹ̀yin tẹ́ ẹ pera yín láàfáà náà lónìí tó jẹ́ pé orí ìrun lẹ ti ro nǹkan tẹ́lòmíì. Bọ́ ọ bá ṣe mistake lórí ìrun rí, jáde sáyé kọ wá kọ sọ fún Ọlọ́run pé kọ́ láàánú rẹ̀. Àwọn wá ń kírun tán, ànábì ní sallallahu alaihi wasallam, ẹ gbogbo yín, ta nínú yín tí ó wàá búra pé òun ò ro nǹkan kan? Ọ̀kan náà àwọn sàábé ní wà ànábì, èmi ò lè búra. Yìí tí ń gbìyànjú lọ tẹ́lẹ̀, ń gbìyànjú lọ, àmọ́ ń gbọ́ dáàrin kan yíwà sí wíṣù dọ́kàn mi, ìṣe èèyàn nu o. Ṣé ń bẹ̀ láti wá máa sọ lónìí pé àwọn ànábì, àwọn sàábé, ẹnìkan ò sí wòlíì Ọlọ́run kan ò lè bá sàábé. Ṣé Abdulkadiri ọba sàábé á tó pé ṣé Ahmada Tijani nínú gbàgbọ́ nínú gbogbo nǹkan. Àwọn sàábé tọ́lọ̀ ń ṣàfọ̀mọ́nu tó jẹ́ pé àwọn ni wọ́n fẹ́ wà nípò kejì kọ́kàn ọmọ sànà Muhammad sallallahu alayhi wa sallam, síbẹ̀ náà wọ́n ro nǹkan, mistake bá wọn. Ká tó wá sọ wípé àwa èèyàn tá a tó lájì nínú iṣẹ́ táwọn sàábé ànábì ti ṣe. Ẹnìkan máa wá sọ fẹ́nìkan lónìí pé ó ṣe mistake, ta ló kọjá àṣìṣe? Kò sẹ́ni ó kọjá àṣìṣe. Ẹni ó bá ti kọjá àṣìṣe, ọ̀dọ̀ Ọlọ́run nu. Lillahi kamal, Ọlọ́run nìkan ni ó ṣàṣìṣe. Ẹnìkan máa wá sọ ọ́ lónìí nbí àwa ṣìṣe sí ní Ọlọ́run, nbí Ọlọ́run dá wa sí, Ọlọ́run ó tán wa ṣe nítorí ọmọ bóun ṣe dá wa ṣe. Báwo ò gbé tírà lọ́wọ́? Àwọn ò gbé tírà lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ gbé lọ́wọ́ gan fúnra ara yín, ẹ lómi ọ̀rẹ́ júlẹ̀ báyìí yóò sì máa fi yàsí pé nǹkan mi. Ẹ wàá rọ́ lọ́hùn lára àyùn. Lára àdẹ̀ra tó ṣe fẹ́mi ni pé kí n má gbé tírà lọ́wọ́, kí n máa kà á. Ẹ̀yin ní òrí túmọ̀ míì fún tá a wí. Tó bá jẹ́ pé ń tá a tú ọ yàtọ̀ ni. Ẹ̀yin náà, àwa tá a kà á mọ súrà tó wà. Torí pé alihamudulilayi, àwọn ọ̀tẹ́ tíra sọ́dọ̀ ẹnìkan, àwọn ọ̀tẹ́ tíra sọ́dọ̀ ẹnìkan, Ọlọ́run ló ṣe wá bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ wá tẹ́ tíra, tẹ́ ka nẹ́wù, tẹ́ ka sọ́rífù, Allahu Akbar, ẹ máa wá sọ yìí pé ńgbà náà lẹ́ẹ̀ máa rí atọ́wò ẹnìkan. Allahu Akbar. Lárúbáwá ò lè wá sọ Yorùbá torí pé kìí ṣèdè wọn. Báwa náà bá wá ń gbìyànjú Lárúbáwá, kìí ṣèdè wa, a máa ṣe mistake. So nítorí ìdí eléyìí, ẹ má jẹ́ a máa fi mistake ara wa búra wa. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní ẹ má fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin ọ̀ka Kùránì yìí débẹ̀ ni. Ọlọ́run ní ẹ má fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́, tọ́rẹ́ ni tẹ́ ń fi ń ṣe yẹ̀yẹ́ ni ó lè lóore lọ́dọ̀ èmi Ọlọ́run ọba ju ẹ̀yin tẹ́ ń fi ń ṣe yẹ̀yẹ́ lọ. Ẹ́ Ọlọ́run ló sọ nú Àlùkùránì o, tọ́rọ́ Ọlọ́run ti mọ̀ pé ń bẹ́nu àwa akọ̀lọ̀rọ̀ sí èèyàn tí wọ́n máa fi ọmọ làkejì ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ti mọ̀ pé yóò máa bẹ bẹ́ẹ̀ ẹ̀ sì rí. Allahu Akbar. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní gbogbo ẹni tí ó fọ́ lójú kọ́ la fọ́jú, ẹni tí ó bá sí làákà ìlà rẹ̀, anabi ló ń lọ́ fọ́ lójú. Kí wá ni ojú tá a làálẹ̀ tí ò wúlò, ojú tá a làálẹ̀, Allahu Akbar, tó jẹ́ pé Allahu Akbar, ìyàwó ilé àfáà mi ní kọ̀ǹtró rẹ̀, òun gan àfáà mi gé òrílé ara ẹ̀ kọ̀ǹtró. Wàláhi tàláhi súnmọ́bìláhi, ọwọ́ ló ń fẹ́ kọ̀ǹtró ta. Ntí ń dá ẹlòmíì ládánwò fúnra ara rẹ̀ nínú ilé ara ẹ̀, Allahu Akbar, ń tẹ̀lé kí ni. Ntọ́ bá bá oníkálukú nínú àdánwò ní ká ẹjẹ́ àjọ sọ, káwá bẹ lọ́hùn, kájọ bẹ lọ́hùn lórí báwo ni ó ṣe ṣàtúnṣe. Alihamdulilayi, àwa dúpẹ́, ọfà wa lójú ni kò sáwa ló ń bára. Ọ̀pọ̀lọpọ̀ lọ́fọ́ lójú bíi tiwa tí ń tọrọ bára káàkiri. Ẹ ẹ̀yin náà rí oníkálukú káàkiri káàkiri irú wọn. Ẹ wá rọ́ lọ́hùn lára bó ti ṣe wá wọn. Ẹ rọ́ lọ́hùn, ẹ̀tanú lẹ̀ wá ń rí, àṣìṣe lẹ̀ wá ń rí. Ẹ ẹ ẹ Allahu Akbar. Ẹni tí ó fẹ́ tẹni àlọ́rẹ́, ẹni tí ó fẹ́ tẹni àlọ́rẹ́, àṣìṣe lẹ̀ wá ń rí. Ẹ kọjá kọ́kọ́ yẹ kẹ́yìn gan ó jókòó kẹ́ ẹ ṣe é sí ara bọ́lọ̀ ti ṣẹ́ nìyí. Ọ̀dà àtọ́bọ́ wá jẹ́ pé báwọn náà ni tá a sọ pé lílí màlí ni tẹ́yìn wá ń rí nǹkan míì tó yàtọ̀. Bá a bá déwájú Ọlọ́run, bọ́lọ́run bá ní tó ń gbà nù ńkọ́. Ọba tọ́màsòrò, ọba tọ́màsòrò, tọ́màsòrò gbèjà ẹ̀ ni. Bá a bá déwájú ebi tẹ́yìn rí, ebi ẹ̀yìn tẹ́yìn rí lẹ́ka, èyí tẹ́ rí lẹ́ ń ṣàtúnṣe. Bá a bá déwájú Ọlọ́run, tọ́lọ́run bá ní bóun ti ọ̀tọ̀ ní tóun, ọ̀tọ̀ ní tóun gbà lérò, kí lẹ́ ṣe síwájú Ọlọ́run? Alihamudulilayi, àwọn tó pa wa náà, àwọn arínú wọn náà tó arínú àfáà mi náà, ẹlòmíì ò sì fà nkẹ́kẹ́ tó jẹ́ pé ẹ̀tanú tí òjò gbádùn ni. Ẹlẹ́bọ ni kò róhùn, ẹlẹ́bọ ni. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, ń bá a bá déwájú Ọlọ́run, á jọ pàdé. Ẹ̀dá ò lè tún rẹ̀ ṣe, ẹ̀dá ò sì lè fọ́ rẹ̀ mọ́. Àmọ́ ẹ má gbàgbé, látúnṣàkúm àfúnṣàkúm wọ alam bímọ ní takọ̀. Ọlọ́run lòun lòun mẹni tọ́ mọ́ o. Ẹni tí ń páyọ̀ Ọlọ́run ló mọ́ lọ́dọ̀ rẹ̀. Ẹni tí ń páyọ̀ Ọlọ́run, ẹ rí ní gbogbo ń tá a sọ tó dàbí nǹkan kinní kan, adákọ̀ àwọn ẹni Ọlọ́run tó ti lọ torí iṣẹ́ rere tí wọ́n ṣe ni. Adákọ̀ àwọn ẹni Ọlọ́run, bàbá Shehu Alim, adákọ̀ wọn, kọ́lọ̀ ń bá wa kẹ́ wọn, kọ́ yọ́nú sí wọn. Iṣẹ́ tí wọ́n ṣe àlè bálàjì ẹ̀. Àwa tó kùn lónìí àlè bálàjì ẹ̀. Bàbá wa Amadu Rufai Dasalati, iṣẹ́ tí wọ́n ṣe àlè bálàjì ẹ̀, kọ́lọ̀ ń jẹ́ àtó wọn ni. Ẹ̀ àfà àlè bálàjì ẹ̀. Àmọ́ tí mo kàn fẹ́ kó yé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátá ni pé Ìlọrin ọ̀jà fẹ́ sìn o. O ìlú wọn ni wọ́n ń jà fún, kì í ṣe pé torí pé Ìsìláàmù àbí ẹ̀sìn kan ó bú ẹ̀sìn kan. Wàláhì tàláhì, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, mo fẹ́ kó yé eyín wípé Ìlọrin ọ̀jà fẹ́ sìn, kì í ṣe pé ẹ̀sìn Ìsìláàmù ni wọ́n ń torí ẹ̀ jà. Àwọn tẹ́nu wọn tọrọ tí wọ́n ń torí ẹ̀sìn jà, àwọn tẹnu wọn tọrọ, àwọn tó tẹ̀mí wọn torí Ìsìláàmù jà, ẹnu wọn ò tọrọ. Àwọn tẹnu wọn tọrọ, bẹ́ẹ̀ bá ti wò ó dáadáa, nítorí pé wọ́n blackmail ni. Kì í ṣe pẹ́sìn ni wọ́n ń jà sí, kì í ṣe pé Ìlọrin ń jà nítorí ẹ̀sìn o. Wọ́n ń jà nítorí kíni? Nítorí pé wọ́n bà àwọn bàbá wọn, wọ́n bà wọ́n lórúkọ jẹ́. Alihamudulilayi, ó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, ó dáa. Nítorí ó dáa ni pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní ẹ má bu bàbá ẹnìkan kí wọ́n má bàa bu bàbá ńlá bàbá tì í náà. Anabi kọ̀ fún wa bẹ́ẹ̀ pé ẹ má bu bàbá ẹnìkan Kí wọ́n má bàa bú baba ńlá bàbá tì í náà. So ńgbà tánàbí ti lè sọ bẹ́ẹ̀, ní táwọn náà jà síhun ẹ́, wọ́n gbèjà ìlú wọn ni. Ṣùgbọ́n fún gbogbo ẹni tí ò yé ẹ torí ẹ̀sìn ni wọ́n fi mú Ta lọ́lọ́hun. Wọn ò mú Ta lọ́lọ́hun torí ẹ̀sìn, wọn ò mú Ta lọ́lọ́hun torí ẹ̀sìn, àmọ́ wọ́n mú Ta lọ́lọ́hun nítorí ìlú wọn, nítorí pé asọ́, nítorí pé kì í ṣe ọmọ Ìlọrin. Saheed Shittu ó wí tiẹ̀, ó búgbá, ó bú àwo, ó bú Sheikh Habibu Markaz, gbogbo àwọn tí ó yẹ kó bú ló bú. Nínú àwọn ọ̀rọ̀ wa, n tí ń gbà ń gbìyànjú àti sọ fún wa náà ni pé Ìlọrin ọ̀jà fẹ́sìn o, nítorí kì í ṣe pé torí ẹ̀sìn ni wọ́n fi mú Ta lọ́lọ́hun, torí pé wọ́n bú bàbá wọn ni. Ọ̀tọ̀ kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣe bí orílẹ̀-èdè yìí náà la wà, gbogbo yìí náà lẹ́sìn ń gbọ́. Àwọn kan wọ́n wọ Mọ́ríkàsì lọ, wọ́n bú Mọ́ríkàsì, kódà wọ́n tún bú ẹni ó dá Mọ́ríkàsì lẹ̀, wọ́n tún bú. Kódà àwọn kan láyé yìí náà la wà, wọ́n wọ Mọ́ríkàsì lọ, kódà wọ́n tún lẹ́ni ó ní Mọ́ríkàsì ọmọ kéwú. Wọ́n ní bí bá ń bẹ láyé ni àwọn correct mistake ẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Àmọ́ torí pọ́jọ́ mọ́ ọ̀lú, wàláì tàláì, nǹkan kan pẹ́kẹ̀kẹ́ omi lórí ẹ̀, wọ́n fẹsẹ̀ rà á mọ́lẹ̀ nǹkan kan. Ebi lórílẹ̀‐èdè yìí ni, ebi gbogbo yín náà lẹ́gbọ́. Wọ́n gbìyànjú títí, wọ́n dákọ̀ àwọn ẹni Ọlọ́run tó ti lọ, wọ́n lọ́mọ náà ni wọ́n. Lórílẹ̀‐èdè yìí náà lájọ wa o. Wọ́n dákọ̀ àwọn ẹni Ọlọ́run tó ti lọ, wọ́n lọ́mọ náà ni wọ́n. Wọ́n tún dákọ̀ ẹlòmíì náà nínú gbogbo àwọn bàbá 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 táwa ń fọlá wọn bẹ lọ́hùn pé káwa náà dàbí wọn, káwọn ọmọ tiwa náà káwọn ní ò lè jèrè. Síbẹ̀síbẹ̀ ẹni yìí blackmail wọn, kò sí tí ò ṣe. Ó ní kódà wọ́n ń jóná lọ́wọ́ báyìí, ó ní kódà wọ́n ń ṣe gbá, ó ní kódà wọ́n ń ṣàwo. Allahu Akbar. Ó sún kódà ó sọ ọ́ títí, ó ní Allahu Akbar, ó ní bàbá tòun gan, bàbá tó bí òun gan ń bẹnu náà. La ilaha illallah. Àwọn ṣe nǹkan kan lórí ẹ̀, òǹkàlùkù dákẹ́ ni. Àmọ́ nítorí pé Ta lọ́lọ́hun ìsọmọ Ìlọrin, ọ sọ̀rọ̀, àwọn wa ní kọ́mọ́rí wá kọ́kọ́rùn. Alihamdulilayi, Ta lọ́lọ́hun náà àṣìṣe tiẹ̀ náà pọ̀ o, léyìí tí sòdodo. Ta lọ́lọ́hun àṣìṣe rẹ̀ pọ̀, wàláhì tàláhì súnmọ́bìláhì làṣìláhì láhì láwà. Ọba ní Muhammad sallallahu alayhi wa sallam ọsọ títí ọlẹ́fọ̀ọ́rí lọ́pàá nẹ́bí, ọsọ títí ó ní kinní kan lọ́sà nẹ́bí. Kódà Allah, Ta lọ́lọ́hun sọ títí ó la ilaha illallah, ó tún bú Ọlọ́hun gan fún rẹ̀, ó tún bú Ọlọ́hun. Ṣùgbọ́n ntẹ́mi kàn ń sọ ni wípé kò sẹ́ni Ọlọ́hun ò lè yí padà. Béèyàn bá torí pé ẹnìkan ṣe àṣemáṣe lónìí tá a bá gé e lọ́wọ́, àfà, ǹjọ́ bá di mùsùlùmí lọ́la, ọwọ́ wo ni ó fi ṣàlùwàlá? Ǹjọ́ bá di mùsùlùmí lọ́la, ọwọ́ wo ni èjọ́sìn fọlọ́hun? Nítorí mi gbà wípé kò sẹ́ni Ọlọ́run ò lè yí padà. Á bẹ lọ́hùn rà padà lórí ìta lọ́lọ́hun ni, á bẹ lọ́hùn ni o, kọ́lọ́hun ra ayé ẹ̀ padà. Ẹ wò yọ Ọ̀ṣun, ẹ wò yọ Ọ̀ṣun, ẹ wò bó ṣe blackmail àwọn bàbá bàbá wa tó. Ẹ kéèyàn ó pé ẹ bàbá tó bí bàbá ẹnìkan, ẹ ẹ òun lòun sọ̀sùn fún kó tó rọ́mọ bí. Ńgbò tún wá bímọ òun náà, òun lòun tún dẹrù ẹgbẹ́ kan fúnyàwó rẹ̀. Allahu Akbar. So ẹ wá wò lónìí, ó padà di mùsùlùmí, ó padà di mùsùlùmí. So ta lọ́lọ́run náà lónìí, Ọlọ́run lè yá ayé ẹ̀ po, Ọlọ́run lè yí ayé ẹ̀ po. Bíbélì ní Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí ó ṣe kó ronú pìwàdà. Akúkú rínú àwọn tó bá ná Muhammad náà sallallahu alayhi wa sallam. Àmọ́ nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ làwa ń sọ ní Nàìjíríà, láì fífẹ́ gbọ́. Ẹ bá ń tẹ nǹka tíra fẹ́ lómi, ẹlòmíà máa sọ wípé ẹ ṣé Nàìjíríà wá jẹ́ mọ́kà ni? Ẹ wọ́n ń sọ̀rọ̀ ànẹ́bí ẹ̀, nítorí pé òfin Nàìjíríà yàtọ̀ sófin Ọlọ́run, òfin Ọlọ́run yàtọ̀ sófin Nàìjíríà. N tó fi dàbí èyí wípé ó fẹ́ máa contradict ara wọn nu. Ṣùgbọ́n ṣá, a lè fò kọjá abẹ́ sánmọ̀ Ọlọ́run. Tó a bá jẹ́ mùsùlùmí, ọ̀rọ̀ ànábì Muhammad náà la máa fi ránra wa létí sallallahu alaihi wasallam. Wàlídù ọmọ Mugira, ẹ̀ wo ohun tó ṣe fànẹ́bì ni. Òun ta lọ́lọ́run kọ́ ní ọ̀kọ̀ọ̀kọ̀ ya Kùránì.
Wàlídù ọmọ Mùgírá, ẹ mọ bó ti ṣe ni. Ó ń gbọ́ kọ́dà ń gbọ́ Ọlọ́run sọ iná àti iná kalẹ̀, òun náà tún ó tún fi tiẹ̀ lélẹ̀, ó sì mú Àlùkùránì ọ̀ya. Kò sí ní tóun ní òṣè fálùkùránì ká tó wáyé pé ta lọ́lọ́run, òun tiẹ̀ gbé gáàsì, ó gbé e kalẹ̀, ó wá mú Àlùkùránì láfẹ́ kọ̀ọ̀kan, ń wá ń jù sínú gáàsì. Allahu Akbar. Ẹ kò sẹ́ni Ọlọ́run ò lè yípo. Àdúrà ìmọ̀ràn mi fún wa ni pé ẹ jẹ́ àjọ bẹ lọ́hùn lórí ta lọ́lọ́hùn. Ẹbí Abdulaziz lórúkọ ẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀. Ẹ jẹ́ abẹ lọ́hùn ọba tí yí ọkàn ẹ̀dá. Gbogbo àwọn ẹ̀mí àṣetáàní, ẹ̀mí tí mú yẹn ṣe rí ibú tí ń bẹ nínú ìrìn àjò ayé ẹ̀, kọ́lọ́hún ọba wa ṣe kíni, kọ́lọ́hún ọba wa rọ̀ ọ́, kọ́ wọlá bàbá Ṣéwù Álímì. Èyí tí mo sì sọ tó dàbí mistake lọ́dọ̀ ẹni tí ọ̀gbọ́n mi yé wípé àwọn bàbá ikú pajú wọn dé. Bẹ́ẹ̀ ni, yìí ṣe mistake, ikú ní ó padà pajú gbogbo wa dé. Èmi tí ń sọ̀rọ̀ yìí náà, ikú ó pa mí. Àbí sáwà bá kọ́pọ̀kọ́pọ̀ ayé sábà wọnú sàárè ni. Àlàákùmùtà àtàsúrù tùmùlìmọ̀ kọ́bíra. Ọlọ́run ní sẹ́ẹ̀mà ẹ Ọlọ́run láwọn ọmọ èèyàn wọ́n máa wá ayé títí tí wọ́n fi wọ sàárè. Àtàsúrù tùmùlìmọ̀ kọ́bíra, kòtókòtó ni wọ́n bá wọ sàárè. Eléyìí ni èmi kẹ́ ń pè wá padà ní. Èmi ń pè wá padà ní. Àjíptù Sàbúrà Dáúdà ó ló ṣe mí léèmọ̀. Mọ́ni àìká nàbìlì mọ́ọ̀t fẹ́ni ọmọ pé kú ọ̀pọ̀ àwọn jọ kan. Ẹ́ẹ́ káyífà yẹ fúráwù, kí ni ń pa á lẹ́rìn? Sàbúrà ló sọ bẹ́ẹ̀ fún wa, ó ní kí ni ń pa á lẹ́rìn? Ẹ́ẹ́ káyífà yẹ dìákù, kí ni ń ṣe wá? Sàbúrà ló ṣe mí léèmọ̀. Kọ́lá Allahu ta'ala, Ọlọ́run tó ní ọ̀rọ̀, ó ní fálíyẹ́dì àkú kọ̀lílá. Ẹrẹ́rìn níwọ̀nba o, wọ̀yẹ́bùkù kẹsíran, ẹ sunkún lọ́pọ̀lọpọ̀. Onímọ̀ wo lẹ́ ń fi mí wé ní? Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀. Jẹ́sáàbí máa ń kánú. Ọlọ́run nítorí iṣẹ́ owó ń kálukú, òun ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ fún. Ẹ dákun, kì í ṣe pé mò ń bú wa. Ń bá ní bàbá Ṣéwù Álímì, ikú ti pajú wọn dé. Bàbá Ṣéwù Sàláàtì, ikú ti pajú wọn dé. Èmi ètí ẹ ṣe àfa, èmi ẹ ṣe ará àsẹ́yìn, ọmọ ọ̀sẹ́yìn ni mí. Bàbá wa Sàláàtì radiyallahu ta'ala anhu, bàbá bá sẹ́yìn lò gan, bàbá bá sẹ́yìn lò gan. Kódà tó jẹ́ yí pé ẹni tó kú ò láyé, bàbá ní Ọlọ́run ètí ìsọ pásìkò yìí ní òkú. Bàbá sì wá sẹ́yìn. Nígbà tí bàbá gbọ́ pé nìyẹn ó jáde láyé, ẹnìkan sọ fún bàbá, fúnra Ọlọ́run ló fi mọ bàbá ipe ẹnìyẹn jáde láyé. Ẹnìyẹn bàbá bá Sàláàtì dé sẹ́yìn, ó sì fọwọ́ kàn ní, kí ló dé tó ń sùn? Ọ̀yà alágbájá dìde ńlẹ̀, àsìkò kúrè tó, Ọlọ́run sì jí. Ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ ìtanú ìlú kọ́ ni mò ń ṣe. Wàláhì tàláhì, bàbá wa Sàláàtì, bàbá dára, bàbá sì súnmọ́ sẹ́yìn gẹ́ 24/7 ni wọ́n, wọn ò lè fi sẹ́yìn lẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Shehu Alim. A sọ fúnra wa ń jò ní pé níbi tí fẹ́ dé, níbi tọ́lọ́hun ní kí wọ́n nífẹ̀ẹ́ bàbá dé, tí bàbá náà sì nífẹ̀ẹ́ sẹ́yìn dé, wọ́n fún bàbá lọ́mọ obìnrin nílùú Ìṣẹ́yìn. Ọmọ obìnrin yẹn ló bí bàbá wa Bẹ́ngọ́rì àkọ́kọ́. Allahu Akbar. Ìfẹ́ ni. Kì í ṣe pé bóyá ń blackmail ìlú, kì í ṣe pé bóyá ń blackmail àwọn bàbá bàbá. Ṣùgbọ́n tí mò ń sọ náà ni pé ìrìn wa létí iṣẹ́ rere táwa náà ó tún túbọ̀ ṣe. Bá a bá tiẹ̀ lè bá wọn bàbá yìí, káwa náà gbìyànjú. Mọ́ní àmìlà sọ́ọ̀lì àfàlì nẹ́fṣì yìí. Gbogbo tó ń kálukú bá ṣe fẹ́mi ara ẹ̀ ni. Níbi kanú Alukur'ani, Ọlọ́run ní mọ́ní àmìlà sọ́ọ̀lì á dákàrí á òǹzà fàáwà múmin. Ọlọ́run ní ẹni yòówù tó bá ṣiṣẹ́ rere nínú yín, ọkùnrin nínú yín àbóbìnrin, tó ríṣẹ́ rere ṣe tó egbe déwájú Ọlọ́run, Ọlọ́run ló ń gan lolùgbàgbọ́ òdodo. Àfa oní correction ṣe é tún lè tú yìí náà pé kò rí bẹ́ẹ̀? Ayé Alukur'ani ni o. Ọlọ́run nìkan ló pé o. Ọlọ́run nìkan ni ò ṣe mistake o. Lillahi kamal. Ẹ má jẹ́ àfẹ̀tanú ara wa ká máa fi sọ àṣìṣe ara wa. Ẹ má jẹ́ àfẹ̀tanú ara wa ká máa fi sọ́bi tá a kùn sí. Kì í ṣe wípé bóyá akórira Fílàní, kì í sì ṣe pé bóyá akórira ẹ̀yà kan. Wàláhì tàláhì súnmọ́bìláhì, níbi tá a kùn sí là ń fẹ́ ká ṣàtúnṣe ara wa. Bàbá Sheikh Abdul Kadiri, ebi Fílàní ni. Bàbá Sheikh Ahmada Tijani, ebi Fílàní ni. Sheikh Alhaji Ibrahim, ebi Fílàní ni. Kí ló dé tá a máa ṣẹ̀tanú? Tá a bá ṣẹ̀tanú ni àní tẹ̀lé gbogbo ojú ọ̀nà àwọn wọ̀nyí. Wàláhì àní tẹ̀lé gbogbo ojú ọ̀nà àwọn wọ̀nyí. Àwọn ọ̀sẹ̀tanú pé ẹ kínní, ṣùgbọ́n tá à ń sọ náà ni wípé Ó gbè fónfó lóhun kọ́rùn ọmọ. Ẹ má jẹ́ àtẹ ẹ̀tọ́ ọmọlàkejì lójúmọ́lẹ̀. Ẹ má jẹ́ sẹ́rí ta lọ́lọ́hun. Allahu Akbar, kọ́lọ́n kọ́ bá sọ́ ọ́ dolóríire, ó ti ṣe rí ibú tiẹ̀ o. Tọ́rẹ́ ni ọba bú Ọlọ́run tó bú àná Muhammad, eléri ibú ni. Ẹni ó bú gbogbo àwọn àgbàlagbà nú àwọn wòlíì Ọlọ́run, eléri ibú ni. Ṣùgbọ́n àdúrà wa ni pé kó má béèrè ibú nìdéwájú Ọlọ́run. Kò sí ní tá a fẹ́ gbà ń bi kí ta lọ́lọ́run ó sorí ibú jálẹ̀, nítorí àwọn Yorùbá ní ajẹgbodò yóò máa wẹ́ni kúnra. Kó má kéré ibú rẹ̀ ràn wá ni, kó má kéré ibú rẹ̀ ràn wá, kó sì má kéré ibú rẹ̀ ràn lòmíì. Ẹrù ẹ wò, ẹrù arákùnrin kan ọlọ́ba Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam. Ẹ̀yin àfáà wa tẹ̀ ẹ̀ bá ní sẹ̀tanú, ẹ̀yin náà mọ̀. Arákùnrin yẹn wá ọlọ́ba Ànábì Ibrahim aleyhi salam. Ó ní wà Ànábì Ibrahim, òun wá bọ́ lálejò ni. Ànábì Ibrahim wá ní irú ẹ̀sìn wo ló ń ṣe? Ó ní màjúsí lòun, abọ́né. Ànábì Ibrahim ní jáde, jáde nú ilé mi, jáde nú ilé mi. Tó fún ti bọ́lá òun ṣe ká Ànábì Ibrahim kún bàbá àgbàgbọ́ tó Ọlọ́run lánàbí Ibrahim tó ọba ìwà lọ kó o dùn nínú. Ọlọ́run ní yọ ìwà Ànábì Ibrahim kó nu bàbá àgbàgbọ́. Ṣé wọ́n lọ dáa? Ebi kèfèrí mi ni. Wàláì, Ànábì Ibrahim lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ sáà Muhammad sallallahu alayhi wa sallam nígbà tárábìnrin kan tó wá ìyàwó Aisha wá, ọwọ́ wá wá, ó ní kèfèrí lòun, aláìmọ̀kan abọ́nẹ́ lòun, kínní kan lòun. Ọlọ́run wá sọ fún ànábì pé kọ́ lọ bá ànábì. Ọlọ́run máa ń sọ nǹkan tí ó tún pò wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Ta ni ó bí Ọlọ́run rí? Láyẹ̀sí alù àmọ́ ayẹ́fù àlù wàhùn láyù sí àlùn. Ọlọ́run lẹ́ni ẹni tá a bí ní bẹ, kò sẹ́ni tí ó bí wá. Ọlọ́run fúnra rẹ̀ lọ́gbà nẹ́bì dìde pé lọ́ọ́ lé ẹnìkan jáde nínú ilé rẹ̀, àwọn ti gbàlejò kan, olórí bú ni, ọmọ ọ̀nẹ́ ni. Ànábì wa ní Aisha, ìwọ ìyàwó mi, ta lẹ́ni tó gbà lálejò? Ọlẹ́ni báyìí báyìí ni. Ànábì ní lé jáde, lé jáde. Ọlọ́run sọ fún mi pé olórí bú ni, Ọlọ́run sọ pé ní òfò ni, òun ti hàlákà ẹ̀ láyé lọ́run. Ẹni yẹn sallallahu alayhi wa sallam, ó wá fi àìdùnnú jáde nínú ilé àná Muhammad. Ó wá fa ìdùnnú jáde pé ha, ànábì ni wọn lé mi jáde, ǹjẹ́ n ti ṣe rí ibú báyìí? Ǹjẹ́ n ti ṣe rí ibú báyìí? Ọ̀dà Ọlọ́run, gbogbo eré ibú tóun ti ṣe sẹ́yìn, Ọlọ́run wọlá pé wọ́n léun jáde nínú ilé àná Muhammad, inú òun ò sì dùn. Ah, Ọlọ́run báwọn ṣe àyípadà orí ibú òun, sọ òun dolórí rẹ̀. Ó ta tiẹ̀ wọlá bá nẹ́bì ṣe tó lára òun, wọlá bá nẹ́bì ṣe tó, wá wọlá bífẹ́ ànẹ́bì ṣe tó nínú ẹ̀mí òun sallallahu alaihi. Ẹni tí ó sì nífẹ̀ẹ́ ànẹ́bì tẹ́lẹ̀ ni, kò fẹ́ràn ànẹ́bì, kò fẹ́ràn Ọlọ́run. Ọwọ́ ntọ́ wá gbà nínú yàrá Aisha tí ìyàwó Aisha fún un gẹ́gẹ́ bí ẹ̀bùn, ó wá pàdé òǹbára, ó wá fún un. Ó wá ní Ọlọ́run wọlá pé gbogbo tó ń gbà nínú ilé ànẹ́bì Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ẹ̀ náà lòun ti fi ṣe sàárà yìí. Ọlọ́run takọ́lé orí ibú bá ń bẹ fóun tẹ́lẹ̀, Ọlọ́run bá òun yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin àfa wa ṣe ẹ̀ka ni. Ọlọ́run ní ìwọ ànẹ́bì Muhammad sallallahu alaihi wasallam lọ́ọ́ bá Aisha sọ fún pé ẹni tó lé jáde kó máa wá lọ. Èmi Ọlọ́run ti sọ ọ́ dolóríire lónìí. Ẹni ó lé jáde kó máa wá lọ. Àfìgbà tí ìyàwó Aisha dààmú tó wá arákùnrin yẹn, arábìnrin tí mo wí yẹn, àfìgbà tó wá, àfìgbà tẹ́ ànábì ní kí ìyàwó Aisha wá arábìnrin yẹn. Ìgbà tó fojú kan arábìnrin yẹn, tárábìnrin yẹn fojú kan ìyàwó Aisha, lọ́wọ́ àmọ̀ pé ah, Allahu Akbar, òun fojú kan ìyàwó àná Muhammad sallallahu alayhi wa sallam, ajẹ́pọ̀lọ́ ti yá kọ́ọ́lì òun padà. Ọlọ́run sì sọ ọ́ dọ́mọ àlùjánnà. Àbílà àbí ńkọ́ tọ́lọ́run ṣe èpè mẹ́fà fún sí méje inú Al-Qur'ani, ó ṣe jẹ́ tọ́jẹ́ pé torí pé ó nífẹ̀ẹ́ àná Muhammad, Ọlọ́run ní yóò wọ àlùjánnà. Ọlọ́run lè yí ta lọ́lọ́run náà po ni mi ò ń sọ fún yín, yìí tí ì sọ pé ó ti yí padà o. Ṣùgbọ́n láàrin kádìjú káyà, bọ́lọ̀ ń bá lóun yí padà. Mo tún kàdíìsì kan, ẹni tí ò fẹ́ràn mi ni ọ̀gbọ́ yé. Mo ní ànábì Muhammad sallallahu alaihi wasallam ń bẹnu ẹni tí wọ́n máa bá ìsìláàmù bọ̀, bí ó bá rí bẹ́ẹ̀ yọ ọ́ kú o, pé ń bẹnu ẹni tí wọ́n máa bá ìsìláàmù bọ̀, tọ́lọ́hún ti wò ó pé ah, eléríire leléyìí, tó bá sì kù sẹ́jú kan tí wọ́n wà lùjẹ́ náà, yóò sì dolórí ibú. Ọlọ́mọdé ara padà sí ibú. Kò sẹ́ni tí ò lè bá irú ẹ̀ lọ́ bá ta lọ́lọ́hún, irú ẹ̀ lọ́ bá. Ànábì sì ní bẹ́nu èèyàn tẹ́ ti máa wò pé eléri ibú leléyìí, tó bá kù sẹ́jú kan tí ó wà lùjẹ́nà, tá a bá ti kọ́ pọ́ mọ́ àti ọ̀wọ́ náà, tá a bá ti kọ́ pọ́ mọ́ àlùjẹ́nà ni, Ànábì ní yóò dùn mọ́ àlùjẹ́nà.
Ṣé wàá fẹ́ sọ pé Ànábì sọ̀rọ̀ fẹ́nu ni? Ọlọ́run lè yí ta lọ́lọ́run náà pò. Ẹ jẹ́ àjọ dáhùn àdúrà àjọ fún ni. Kọ́lọ́run wọlá ṣé wàhálímì, kọ́ wọlá ṣé ǹdásàláàtì, kọ́ wọlá àwọn mẹ́yẹn mẹ́yẹn, kọ́ wọlá sáàsì ilé àkọ́kọ́ tọ́jẹ́ dàbí dùnkùn nílọrin, ẹ́ kọ́ wọlá hálùwà tí bàbá wa sàláàtì wọ̀ nínú igbó kìíṣí. Kọ́lọ́run yí ta lọ́lọ́run padà, kó yí ẹ̀mí rẹ̀ padà, kọ́lọ́run sọ, torí kò sí ní tá a fẹ́ gbàǹbí kó sórí ibú. Báwa bá la fìyà jẹ nítorí kínní, bọ́ bá bẹ́ẹ̀ déwájú Ọlọ́run, ìyà tọ́lọ́run ó fi jẹ, ó tún láìláìlọ́lá, ó tún nípọn o. Ìyà tọ́lọ́run ó fi jẹ tọ́bẹ̀ bá bẹ́ẹ̀ déwájú Ọlọ́run, ó tún nípọn. Ṣùgbọ́n Ọlọ́run ó tún bi wá léèrè lálùkìyámọ̀. Ọlọ́run ó tún bi wá. Àná Muhammad ló sọ bẹ́ẹ̀, Alukuran náà sì sọ, ẹjẹ́ àṣìṣe Ọlọ́run lára ẹ̀ ni. Kò burú tó Fìrìhàn náà, Fìrìhàn náà síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run rán Musa sí. Ọlọ́run ní bọ́yá Ọlọ́run, Allahu Akbar, Ọlọ́run tó dá Fìrìhàn náà, ó ní bọ́yá ó lè gbọ́, bọ́yá sọlọ́run ọmọ pé ò ní gbọ́ ni, pé yóò ṣe rí ibú jálẹ̀. Síbẹ̀síbẹ̀ inú àpọ́nlé tọ́lọ́run ṣe fún Fìrìhàn náà, Fìrìhàn náà ò tún jẹra o, tó ń ti bó ṣe jẹ́ lérí ibú tó. Wàláì tàláì kò yé lérí ibú tó Fìrìhàn náà, Ọlọ́run ò sì ní jẹ́ ó yé lérí ibú làjì rẹ̀ tọ́lọ́run ó fi dá a padà. Èmi ò sọ wípé, àmọ́ ìfẹ́ ni mò ń sọ̀rọ̀ lé lórí. Tó bá ṣe pé mo bá gbowó lọ́wọ́ ta lọ́lọ́run Àbẹ́bí ta lọ́lọ́run kẹ́kọ́ lọ́run hàlákà mi, mi ò mọ ta lọ́lọ́run rí, òun ní ò mọ̀ mí rí, ó lè post fídíò mi tọ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tó gbọ́ ọjọ́ tiẹ̀. Ó ṣe dáadáa fún wa. Àbákà nẹ́bùwà Muhammad, ẹ dákun torí Ọlọ́run, gẹ́gẹ́ bí n tí mo sọ yí pé ta lọ́lọ́run ti ṣe rí ibú tiẹ̀, kó má tún kéré ibú bá ẹlòmíì, torí eré ibú máa ń ràn, eré ibú máa ń ràn. Ọlọ́run ò ní já bá wọn ṣe, òun ní Ọlọ́run ó sì bá wa yí padà. Gbogbo ẹ̀yin àdìmí ta lọ́lọ́run, àfọlọ́run àtàná Muhammad bẹ̀yìn. Tó bá sì jẹ́ pé òòṣà náà lẹ bá gbàgbọ́, àfi bẹ̀yìn, èyí ọgbà Ṣàngó gbọ́ nú yín, èyí ó gbògún gbọ́, àfi bẹ̀yìn, torí Ọlọ́run ní ẹ má bú ẹ̀sìn ẹnìkan kí wọ́n má bàa bú tiyín náà, ẹ má bú òòṣà wọn kí wọ́n má bàa wá bú Ọlọ́run tiyín náà. Àmì ò bú láti wá bú Ọlọ́run ẹnikẹ́ni o, ṣùgbọ́n yẹn admin, ẹ dákun torí tọlọ́run tàná Muhammad sallallahu alayhi wa sallam, kò sí ní tẹ́ ẹ fẹ́ gbà níbi kíta lọ́lọ́run ó kú sẹ́wọ̀n, kò sí ní tẹ́ ẹ fẹ́ gbà níbi kíta lọ́lọ́run ó sórí ibú jálẹ̀. Ẹ má hu àwọn fídíò tí ó máa lékún kéèsì rẹ̀, ẹ má hu jáde mọ́. A ní kéèyàn wá ṣe sọ́rí, ẹ sì tún hu fídíò bíi títí sọ pé yọ̀bẹ pọ̀ bàbá yín. Ó kùn díẹ̀ káàtó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ agbẹjọ́rò wa náà, ẹ dákun, tẹ́ ẹ jẹ́ agbẹjọ́rò ta lọ́lọ́run, gbogbo èyí tá à ń jọ ń rẹ́ ní àfọlọ́hún àtàná Muhammad bẹ̀yìn, ẹ jẹ́ àkọ́kọ́ gbé sẹ́gbẹ́ kan náà. Nígbà ẹ wọ́n mú ta lọ́lọ́run láti ibì kan, wọ́n mú lọ ibì kan, ẹgbẹ́ yìí ojú kalẹ̀. Nàìjíríà lájọ wà, òfin Nàìjíríà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí èèyàn bá blackmail ẹnìkan lórí social media, orí social media ni, kò síbi wọn ò ti lè mú lágbàáyé, kò síbi ọwọ́ ò ti lè bá a, níbi wọn bá sì ti mú náà wọn ó ṣèdájọ́ ẹ̀. So gbogbo èyí tá ń lọ fà yí pé ẹ bíbì kan ló ti ṣe kinní kan, ọ̀tọ̀ níbi tó yẹ wọn, ọ̀tọ̀ níbi tó yẹ wọn ti dájọ́ ẹ̀. Èmi fọlọ́run àtàná Muhammad bẹ̀yìn, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀sìn sẹ́sẹ́. Ẹja fi kéèsì ní sẹ́gbẹ́ kan. Alaysa Allahu bihakamil hakimin, Ọlọ́run lọ́mẹjọ́ dájú o. Ẹ fi kéèsì sẹ́gbẹ́ kan, àṣìṣe títa lọ́lọ́run ṣe ni ẹjẹ́ àjọ sọ̀rọ̀ lórí ẹ̀, kó sì tọrọ àforíjì. Tó bá sì dúró lórí pé n tóun ṣe ọ̀nà ni, kọ́kẹ́rì kalẹ̀, kọ́kẹ́rì kalẹ̀. Àmọ́ n táwa mọ̀ ni pé n tó ṣe kò é sọ̀nà, torí èèyàn ọ̀rọ̀ Ọlọ́run tí ó ṣe rí ibú lára ẹ̀, ara èèyàn ni ó ti ṣe rí ibú tọ́lọ́run ó ti pé òun hàlákà ẹ̀. A sì fẹ́ kíta lọ́lọ́run ṣe rí ibú jálẹ̀. Ẹ má gbogbo ẹ̀yin tẹ̀ ń kún un lápá, ẹ ó yá, go ahead, ẹ go on, go on. Ah, èyí tá a wí fáwọn kan tó dìjà nu o, látẹ́sírù wíṣírà tó òhùrá. Bẹ́ẹ̀ yẹn bá pé kọ́lọ́hún ọgbẹ́nu ẹ̀ sọ́hùn, ó ṣeé ṣe kọ́lọ́hún gbẹ́nu òun náà sọ́hùn. Ipe rẹrù rẹrù kan kò ní ru ẹrù ọmọlàkejì. Ẹ lè rẹrù ẹ̀ṣẹ̀ ta lọ́lọ́hun o, ẹrù ẹ̀ṣẹ̀ tí ẹ ti kún dẹ́dẹ́, ọlọ́hun ò lè torí pé ń gbèjà rẹ̀ kọ́ wá yí pé òun foríjì yín o. Orí ibú ni ó tún máa kún orí ibú ni o. Afọlọ́ǹbẹ̀ wá.
Rẹ́rù ẹ̀ṣẹ̀ rẹ́rù ẹ̀ṣẹ̀ kan ò lè rú tẹlòmíì. Ó ń kálukú ọ̀rẹ́ ohun tí bá ń bẹnu ayé ẹ̀ kó sì tọrọ àforíjì. Ẹ sọ fún, ẹ bá wa bá a sọ̀rọ̀, kó tọrọ àforíjì, kó apologize lórí ní tó ṣe tí ò dáa. Ó bú yẹn, ó blackmail ẹnìkan, ẹ òní kó sọ pé ọwọ́ bẹ pọ̀n àwọn kan, ọ̀pọ̀ àwọn fọ́mọ́ òun lọ́wọ́. Ẹ já wa ní òfin sírò ara wa, káti ẹ̀gbẹ́jẹ́ wòlíì sẹ́gbẹ́ kan, káfíjẹ́ èèyàn tó. Bó bá ṣe pé baba ńlá bàbá ẹnìkan ni wọ́n bú nínú ẹ̀yin tẹ́ ń gbè lẹ́yìn rẹ̀ yìí, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ o. Ó ní kó sọ pé ẹnìkan wo wèrè, ńgbà tí olóhùn ó wo wèrè, ó ní wọ́n lọ so kó wọ́n lọ tọ́jú ẹ̀ ságbàlá, ńgbà ó dòrò ọyọ kóòtì. Gbogbo rádaràda ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bú ni, wàláì tàláì, ọ̀rọ̀ téèyàn lè fi ṣàgbákò ni. Nítorí pé tí n tó sọ ni, tó bá wo pé òun kàn fi blackmail ni, tó nínú tó sọ yẹn ọ̀bá rí bẹ́ẹ̀ mọ́ wájú Ọlọ́run, yàtọ̀ sí ìyàtọ̀ ayé tí ń jẹ lọ́wọ́, yóò tún jẹ tiwájú Ọlọ́run, yóò sì burú fún ẹ sì lè gbèjẹ́ ẹ̀. Ẹnìkan ò lè gbèjà ẹnìkan tó bá dé wájú Ọlọ́run o, òǹkálukú ní ọ̀rẹ́ ẹrù ẹ o, òǹkálukú ní ọ̀rẹ́ ẹrù ẹ. Tẹ́ ẹ bá dé wájú Ọlọ́run, Ọlọ́run ò ní pé ẹ̀yin kìíní kan àdìmí ta lọ́lọ́run, ta lọ́lọ́run ó jìyà rẹ̀ same, kó tí ó sì ní rẹ́nì kankan lẹ́yìn rẹ̀. Ẹ̀yin náà fúnra ara yín ẹ wàá tún gbàdájọ́ pé ẹ tún rìn kiri ibú ta lọ́lọ́run. Àfààní Muhammad bẹ̀yìn, bógun lẹ bá gbàgbọ́ àfi bẹ̀yìn, bọ́sùn lẹ bá gbàgbọ́ àfi bẹ̀yìn, ṣẹ̀ǹgẹ̀sí olóyè ayù èyí táwọn sáfìsọ pa adẹ́lẹ́bọ nẹ́nu àfi bẹ̀yìn. Ntẹ́ ẹ bá gbàgbọ́ náà láfi bẹ̀yìn. Tọ́ba wa jẹ́ pé Yemọja náà lẹ bá gbàgbọ́ àfi bẹ̀yìn, ọ̀dàgbàdàbù, arúmọlóògùn kàdánù àfi bẹ̀yìn. Ó rí aláìmọ̀kan ọlá ó ní sàwí ìmọ̀ ni èèyàn máa ń wá. Àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní mo wá mọ̀ nípa ohun tí ọ̀dà mo sì mọ̀, kì í ṣe pé nítorí kí n lè fi ṣe èèyàn níbì, nítorí kí n fi lè fi ẹlòmíì náà pé n tó o mọ̀ yìí èmi náà mọ̀ ni kò dáa. Jáwọ́ Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Àná Muhammad la fi sọ̀rọ̀ wípé ànábì sọ wípé gbogbo ohun tí bá ń jẹ́ ìmọ̀, ànábì ni mo wá, ànábì ni mo wá. Ńgbà Ọlọ́run tá ànábì sí ní tọ́lábùlì ilimi fàrídàtù, ẹ wá mọ̀ ọ̀rẹ́ yẹn ni fún yín. Ànábì ó sọ pé kéwú nìkan. Ẹni ó kàwé nísìn ìmọ̀ ló wá, ẹni ó kọ́ sí ọwọ́ ìmọ̀ ló wá, lọ́ọ̀yà ìmọ̀ ló wá débẹ̀ kó tó di lọ́ọ̀yà, èyàn gbélé di lọ́ọ̀yà kó kọ́ má kàwé. Gbogbo àwọn tí journalist nísìn ìmọ̀ ni wọ́n wá débẹ̀. Journalist ó lọ ọ̀dọ̀ oníṣẹ̀ṣe, yóò lọ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, yóò kọ́ kalẹ̀. Só túmọ̀ sí wípé ó sì lè bá wọn níbi tí wọ́n ti ń ṣe tí wọ́n ń ṣe ní lọ́wọ́, kò túmọ̀ sí pé òun náà ti ṣe kíni, òun náà dára wọn. Àníyàn tó bá mú lọ ni ó sọ ọ́ dára wọn. Journalist nísìn yóò lọ bí wọ́n ti ń kírun, òun náà lọ gbìyànjú, yóò mọ bí wọ́n ṣe ń kí, òun náà lọ débẹ̀. Tí wọ́n bá béèrè pé kí ni ń jẹ́run, yóò lè júwe. Ah, wọ́n kọ́kọ́ sàlùwàlá o, wọ́n sì wọ́, wọ́n sì sẹ̀, wọ́n sì gbá, wọ́n ṣàwo. Journalist ó lè lọ chọ́ọ̀chì torí iṣẹ́ rẹ̀ ni. Wàláhì tàláhì súnmọ́bí láìlà sí láìlà ìlàhùwà, iṣẹ́ tó ṣe yẹn kò túmọ̀ sí pọ́ sọ́ di ẹlẹ́sìn chọ́ọ̀chì àbọ̀ sọ́ di ẹlẹ́sìn babaláwo. Àwọn àṣàké ẹ̀ ntọ́ bá wù yẹn kó wí. Ńbẹ̀ ni wọ́n ti bí èmi, ńbẹ̀ ni wọ́n ti bí mi. Ẹ̀ bẹ́ẹ̀ bá rí ọmọ babaláwo tó wá kí fá, kò túmọ̀ sí pé ńgbà tó ti kí fá ní ó wá ti di kèfèrí. N tí ń sọ fún yín ni wípé n tá ń ṣe tẹ́lẹ̀ kó tó di pa di mùsùlùmí, bó ṣe rí bó ṣe rí nì. Kò túmọ̀ sí pé gbogbo àdìsí tá a máa ń lọ ká kínní kan mọ́ńtà sábàbí kan omi fàwùwà mí níhù ìkọ́sẹ̀ ìjọ kan òun náà dára wọn. Ẹ béèrè lọ́wọ́ àwọn sọ́jà wa. Bọ́ ọ bá dé mọ́sálásí torí kíjà ọmọ ṣẹlẹ̀ ní tí wọ́n ń ṣe lọ́wọ́, bọ́ ọ bá dé mọ́sálásí ọ máa wò wọ́n báyìí. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí nínú sọ́jà, ìwọ ní ó bá wọn ṣe kíni, ó bá wọn kírun, ṣèbára aṣẹ́ tó bá lọ ni. Ìgbà míì sì ní iṣẹ́ lè má gba kí sọ́jà ó bá wọn kírun nítorí kíkíni kí ààbò ó má bàa mẹ́hẹ. Ọ̀ya ṣé wàá sọ fún wa pé lásìkò tí ò kírun ní kèfèrí ni? Iṣẹ́ tó bá lọ ni, nítorí pé tó bá ní kóun kírun nígbà nì, sọ̀látùlẹ̀ áùfù ni irun bẹ̀rù. Tó bá ní kóun kírun nígbà nì, iṣẹ́ tó gbé dání yọ yẹ̀ mọ́ lọ́wọ́, ìjọba ó sì bá wí.
Bí èèyàn bá sì dé ṣọ́ọ̀ṣì, ọ̀pọ̀ sọ́jà míì wọ́n lè máa pé praise the Lord, kó ní wọ́n máa pé hallelujah o. Kò túmọ̀ sí pé orúkọ ẹ̀sìn tí ń jẹ́ kò rí bẹ́ẹ̀ mọ́. Àníyàn wo ló fi débẹ̀? Òun gangan lọ́lọ́run fẹ́ lò. Ìmọ̀ ni ẹ̀dá ìwọ tọ́lọ́run bá fún nípa rẹ̀, kò sí ní tó burú. Èèyàn máa ń wá ni. Ànábì tó ní ẹ wá mọ̀, ẹ wá mọ̀ pé ọ̀rẹ́ yẹn lọ́jẹ́. Ànábì ò dúró lórí kéwú nìkan. Ànábì ò dúró lórí kéwú nìkan. Àwọn kan wá mọ̀ débi pé wọ́n gbọ́ èdè mẹ́jọ pọ̀, ìmọ̀ náà ni wọ́n wá débẹ̀. Àwọn kan wá mọ̀, àwọn kan Ọlọ́run tó sì sọ pé ẹ rìn, ẹ rìn lọ lórí ilẹ̀, ẹ rìn lọ lórí ilẹ̀, ẹ rìn, ẹ rìn, ẹ rìn lórí ilẹ̀. Ẹ̀hẹ́n, Ọlọ́run tó ní ẹ rìn lórí ilẹ̀, ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀ máa bá pàdé láwọn ibi tẹ́ ẹ bá rìn lọ. Nígbà míì ìṣesí lè gbà yẹn kóhun ní ọ̀dà bí kó ṣe bí wọn lásìkò tó wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ka tírà dáadáa, ẹ rí i pé ṣẹ̀ríà sọ fún wa ń bì kan débi wípé ṣẹ̀ríà Ìsìláàmù ni mò ń tọ́ọ̀ṣì. Ó sọ fún wa ń bì kan pé tó o bá débì kan, bóyá ẹran tó o mú dání ó ti tán, ẹran tí wọ́n mọ̀ yìí pé wọ́n fowó kọ Ọlọ́run pa àbí wọn ó ti tán. O àsìkò tó wàá lò nílùú yẹn, bóyá ọjọ́ 7 ni, bóyá ọ̀sẹ̀ kan ni, bóyá ó wá débẹ̀, ẹlẹ́dẹ̀ ni wọ́n ń jẹ lọ́wọ́, o ò sì ní nǹkan míì tó o lè jẹ mọ́, o ò sì rí bòmíì tó o ti lè rí. Kò dájú pẹ̀lú mẹ́wàá síbẹ̀ nìgan o tún lè rírú ẹ̀. Ẹlẹ́dẹ̀ nìkan náà wọ́n ń jẹ ní gbogbo ìlú tó yí ká. Ìsìláàmù ní ọba wọn jẹ́, ṣe ẹ̀ka ṣẹ̀rí àdébẹ̀ ni. Ìsìláàmù ní ọba wọn jẹ ẹlẹ́dẹ̀ níwọ̀n gba àgbà tó lò ń bẹ̀. Kódà ànábì tún sọ ọ́ débi wípé ẹlẹ́dẹ̀ yẹn náà tún mú un lọ́wọ́ títí tó fi débi tí ẹran halali wà. Tó o bá ti débi halali wà, gbogbo òlú tó o bá wọ̀ tó ń tọ́ tẹ́jẹ́ pé irú rẹ̀ náà wọ́n ń jẹ, ànábì ní o tún mú un lọ́wọ́ kó máa bá wọn jẹ títí dìgbà tí kì í ṣe ìwọ tó o ti mọ̀ tẹ́lẹ̀ yìí pé bí wọ́n ń lọ yìí o, ẹlẹ́dẹ̀ ni wọ́n ń jẹ ń bẹ̀, ìwọ ni o ti dẹrin rẹ dání, o ti mọ iye oṣù tó lò, ṣùgbọ́n ò débẹ̀ rí, o mọ wọ́n ń jẹ ń bẹ̀, ọwọ́ á débẹ̀ ọba wọn bẹ́ẹ̀. Islam ní kó ọba wọn jẹ́. Ń bá wá sọ pé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sí olóyè ayù awẹ́dẹ́ tó tó wẹ́ mọ́, ìwọ́n bá wẹ lòmíì kan wí. Ẹ̀ á sọ fún yín pẹ́lẹ́ bọ ni. Allahu Akbar, bọ́lọ̀ ti ṣe mí ní bí ọ nínú, ó lè má ṣe wọ náà bẹ́ẹ̀ tọrọ lọ́hùn Ọlọ́hun ẹ̀, ó lè má ṣe ọ bẹ́ẹ̀, ẹ̀tanú ni, ẹ̀tanú lè má jẹ́ oríru bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́hun fún mi yìí, ẹ̀bùn ni wọ́n ń pè lọ́dọ̀ àwọn tọmọ fálú ẹ̀bùn, ẹ̀bùn ni. Bọ́lọ̀ ń bá sì fẹ́ nìkan lẹ́bùn kan, ẹ gbìyànjú ẹbẹ lọ́hùn tẹ́bùn yẹn bá ń wúlò kó má parẹ́, nítorí tó bá parẹ́ kò túmọ̀ sí pé ríru ẹ̀ nínú ilé yín. So ẹ̀bùn ni tọ́lọ́hun fẹ́mi yìí, ẹ̀bùn ni, kò túmọ̀ ẹ ẹ ádàrọ̀sùn ọ̀sọ̀rọ̀ Ifá, kódà ó tún kí odù, ẹ̀bùn ni. Bọ́ ọ bá dénú ilé mi, wàláhì tàláhì súnmọ́bí láì lẹ̀sílá ìlà ìlà wà, tí n bá parọ́ kọ́lọ́ wọn hàlákà mi yìí ní odù fánlé, n ò sì tẹ odù fá sórí, wọn ò sì gbé mi lọ gbódù, bẹ́ẹ̀ ni wọn ò sì bá wọn sòòsà ẹyọ kan. Àà ṣé n tún wá bẹ lọ́n ká padà sí ọba mi ni láì fàbàdà. Ṣùgbọ́n bù tó ti bùn mi, á máa lò ó, á jẹ́ kẹ́ ẹ máa mọ̀ wípé àwọn ohun tó wà ń bẹ̀ ni, àwọn tó yàtọ̀ ń bẹ̀ ni, àwọn tó wà ń bẹ̀ ni, àwọn tó yàtọ̀ ọ̀dà. Ṣé ńgbà tí mùsùlùmí ń ka Kùránì tí ó tún fi Bíbélì lé, só túmọ̀ sí pé ó ti di Kìrìsìtẹ́nì ni? Ẹ́ kọ́ńtò àgbéyẹ̀wò ni. Èwo ni èwo ló kù díẹ̀ ń bẹ̀? Èwo ni Kùránì tún ṣe? Èwo ló bá ohun tí Kùránì wí mu? Àgbéyẹ̀wò ni, kò túmọ̀. Bọ́ ọ bá sì lọ, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó lọ sí Yorùbá study, àwọn tó lọ study Yorùbá. Bọ́ ọ bá jẹ́ mùsùlùmí, kódà kírùngbọ̀n rẹ̀ ọmọ akẹlẹ̀ láàfáà, tó bá ti jẹ́ pé náà lọ lọ fún gbogbo nǹkan yìí ló mọ̀. Wọ́n kọ́ ẹ bá a ṣe kírun, wọ́n kọ́ ẹ bí wọ́n ṣe wí tá a bá fẹ́ wọlé Ọ̀ṣun, wọ́n kọ́ ẹ bí wọ́n ṣe kí Ṣàngó, wọ́n kọ́ ẹ orúkọ tó ya ń jẹ́. Gbogbo àwọn nǹkan yìí ló mọ̀ tó bá ti jẹ́ pé Yorùbá lọ lọ fún. Ká tó wá yí pé Ọlọ́run bọ̀ wá lẹ́bùn gbogbo ẹ̀, ó yẹ kẹ́ ẹ máa hélì Ọlọ́run lára wa. Ẹni tó fọ́ lójú tó láìmọye ẹ̀bùn, tí n bá wọnú Bíbélì lónìí, wàláhì tàláhì súnmọ́ bíláì, ìwọ tó ọmọ Bíbélì ó gbàgbé ń tọ́ ọmọ. Wàláhì tàláhì súnmọ́ bíláì, tí n bá sì parọ́ kọ́lọ́hún hàlákà mi, ìǹtẹ́ ìǹkàwé ìǹlọ sùkúù fúnra Ọlọ́run ló fi mọ́ Bíbélì mọ̀ mí. Tí n bá wọnú odù Ifá, mo fọlọ́run búra, ìwọ tó jẹ́ babaláwo ọgbọ́ pẹ̀lẹ́kẹ̀gbẹ́ kan. Billahi làsílá ilá ilá huwa.
Tó o bá tún sọ̀rọ̀ kan nínú odù Ifá, á tún sọ̀kìlọ̀ tó gbé wá fún ọ, á sì tún sọ ohun tó bí fún ọ. Bọ́ ọ bá sọ̀rọ̀ kan fẹ́nìkan nínú odù Ifá, Ọlọ́run tún kó àwa débi pé àlàyé tó tún tayọ ohun tí wọ́n sọ yẹn, tẹ́nìyàn ó sì pé bẹ́ẹ̀ ni. Ìwọ tó sì já àfáà ní bọ́ ọ bá ní ẹ ìwọ́n tẹ yẹn rìn, ìwọ́n ṣe ebójú ló tẹ̀. Èmi ò rí náà rí yẹn rìn, èmi ò rí náà rí tẹ̀sùn bá ń bi tí ń ti mú. Ṣùgbọ́n bọ́ ọ bá sọ, bọ́lọ̀ ń bá fi ayé mi hàn ọ́, wọ́n ṣe àlàyé àti ohun tó jẹ́ àtàfà àtàwọn tó kọ́kọ́ sàfà nínú ilé yín. Billahi làsílá ìlà ìlà wà láìsí kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́dọ̀ ẹnìkan. Tí n bá parọ́, lànàtúláì alàlẹ́ kàṣíbì. Àfà tóun náà fẹ́ máa ṣẹ̀tanú, gbọ́ kó wo Ọlọ́run lára mi. Tó bá dẹ̀ ru ọ lójú, lọ béèrè ta ni jẹ́ Àkíìmù gangan. Lọ sí ara, lọ béèrè èmi Àkíìmù Abdul Àkíìmù ọmọ Fákóre, lọ béèrè ẹni tí jẹ́ bẹ́ẹ̀, ẹni tí jẹ́ bí oyè ọ. Má ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀tanú la ṣe tẹ́bùn wa fi parẹ́ fún wa tán ní Nàìjíríà. Torí gbogbo ẹni ọlẹ́bùn kan sí kejì, àṣìṣe ẹ̀ la máa wá, mistake ẹ̀ la máa sọ, àní wo kí la fẹ́ dìráìpù lára ẹ̀bùn yẹn tí ó wúlò. Ọlọ́run kó wọlé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó ṣe mi àti ẹ lólóríire. Ọlọ́run kó ṣe wá lọ́mọ àlùjánnà. Ta lọ́lọ́run, Ọlọ́run bá wa yí padà. Ọlá Ànábì wa Muhammad kó lè mọ̀ pé Ọlọ́run nìkan lọ́lọ́run wá ṣe. Ẹ̀mí àṣetá nínú ayé ẹ̀, Allahu Akbar, Allahu Akbar. Ẹ̀yin náà gbọ́, bàbá tó bí Aláàjì ni, ìyá tó bí àáfàá ni tó kéwú dáadáa. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ẹbí ẹbọ́ máa nẹ́bì náà gbọ́ tiẹ̀. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀, kò túmọ̀ kò sẹ́ni àdánwò tí ò lè bá ẹni títí ẹ bá lónìí. Ẹ má jẹ́ àfi ṣe ẹ̀yẹ́ tọ́ra àmọ́ ibi tí ọ̀kẹ́ gùn sáwà náà lọ́la. Báwa bá ń ṣiṣẹ́ lónìí, àìtí mọ̀ báwọn ọmọ owó gbé. Ọlọ́run má jẹ́ àwọn ọmọ owó ṣe tiwọn lọ́tọ̀ ni. Àdúrà tí ẹjẹ́ máa ṣe nu. Gbogbo wọn náà tó jáde sórí social media lónìí tó ń sọ mistake ẹnìkan, ẹ ẹ ẹ Allahu Akbar, ẹ ẹ tí mọ̀ bá lọ ọmọ tiẹ̀ ní ó ṣe rí. Ó yẹ ká sunkún fún ta lọ́lọ́run ni. Ó yẹ kí inú wọn bàjẹ́ ni lórí eré ibú tí ń ṣe tọ́ra àwọn kan ló bí wọn náà, wọn ò sì bẹ́ lọ́hùn bẹ́ẹ̀. Wọ́n pẹran súnà tiẹ̀ ní àwọn àfáà gidi lọ́sọ̀rúkọ ẹ̀. Ẹ́ ó ṣeé ṣe fọ́lọ́hun kó jẹ́ pé níbi tí wọ́n ti ránṣẹ́, tí wọ́n ti ránṣẹ́ ń gbọ́ wà kéke ní nǹkan burúkú ti kó sínú ayé ẹ̀. Ó ṣeé ṣe bẹ́ẹ̀. Àlùjọ̀nú a máa paramọ́ lára èèyàn lọ́dún 15, 20 years tí ò ní jáde. Àlùjọ̀nú a máa paramọ́ lára èèyàn 30 years nígbà ó bá pinnu pé wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni. Àsìkò tí ń tí ta lọ́lọ́hun kò lábẹ́ igi. Ẹ lọ béèrè dáadáa. Àsìkò èmi ò ní sọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀. Àsìkò tí ń tí ta lọ́lọ́hun bẹ́ẹ̀, àsìkò tí ń tó kò ní igi níbi igi títí máa gba fàájì, àsìkò tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ ló dé yìí. Ẹ wá jẹ́ abẹ lọ́hùn kọ́lọ̀ ń lé ẹ̀mí èṣù náà jáde nú ayé ẹ̀, àti pásítọ̀ àtàfà àti kìrìsìtẹ́ àti babaláwo, ẹ jẹ́ àjọ bẹ lọ́hùn ni. Torí tàfà lórí tẹ́ ń wí lónìí o, yóò padà blackmail ẹ̀yin náà lọ́la o. Wàláì ẹ lọ, ẹ̀yin tẹ́ ẹ bá máa ń gbọ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ mi bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí ní tẹ́mi sọ tí ò rí bẹ́ẹ̀ o. Wàláì tàláì yóò padà talù ṣẹ̀ṣẹ̀ lọ́la, kódà yóò talù ẹ̀yin pásítọ̀. Mo fi Ọlọ́run búra, àmọ́ ẹja bẹ lọ́hùn àti yóò talùgbà àti yóò talàwọ̀ nbí ó ṣe é dé yìí náà ní kọ́lọ́hún ọba wa fi mọ́. Alibarika ọlá Anabi wa Muhammad. Ọlọ́run kó yí ayé gbogbo olùgbọ́ mi padà sí dáadáa. Àwọn gbogbo ẹni aburú ń ṣẹlẹ̀ sí inú ilé ẹ̀, kọ́lọ́hún kó bá wa tún ṣe. Gbogbo ẹni tí ń gbọ́ mi tí ò fẹ́ràn mi dénúdénú, Ọlọ́run ní pé kẹ́dọ̀ gba tèèyàn. Ọlọ́run tó bá jẹ́ pé kó fẹ́ wa, kó fẹ́ Ọlọ́run lára wa ní ó fi jèrè. Ọlọ́run bá wa dá ìfẹ́ wa padà sínú ẹ̀mí wọn. Alibarika ọlá Anabi wa Muhammad, ọlá àlùbáríkà àwọn ẹni Ọlọ́run. Torí pé bàbá bá ń ṣẹ̀tanú àfẹ́ ẹgbẹ́ rẹ̀, ó kù díẹ̀. Babaláwo ṣẹ̀tanú wa, pásítọ̀ ṣẹ̀tanú wa, kọ́ bọ́ sórí social media pé ẹ̀ ń tákì mùkòrò wí, nítorí pé àwọn rí iná wọn lójú, wọ́n sì dọ́lọ̀ mọ̀. Bàbá bá wa ń ṣẹ̀tanú, ẹ̀ rí pé Allahu Akbar. Ẹ̀yin tẹ́ lẹ̀sìn Islam, ẹ kíyèsí o. Ẹ̀yin àgbààgbà mùsùlùmí, ẹ kíyèsí o. Nítorí pé igi tó dánú Islam ni wọ́n fẹ́ máa yà á kétì wọn. Kọ́lọ́hún ó ṣe èèyàn báyìí kọ́ máa rí na, kó sì máa tọ́ọ̀ṣì gbogbo nǹkan. Kẹ́ ẹ wá rí pé mistake ẹ̀ lẹ́ẹ̀ máa sọ. Ẹ rí i pé Allahu Akbar, àṣàṣì pẹ́nu ẹnu ò ní kò, àṣàṣì pẹ́nu mùsùlùmí ò ní kò nu. Kọ́ wá jẹ́ pé ẹ̀rọ lọ́hùn tí ń ṣiṣẹ́ lára wa, bá a ṣe lọ lé kéwú tá à ń ka Àlùkùránì fún yín. Ẹnìkan àfàṣẹ́yìn pa òun lẹ́rìn-ín, áwù ẹ̀rín náà lá máa pa yín tẹ́lẹ̀, àní pa yín lẹ́kùn. Ẹni báwo tí ọ̀dà lára wa ni wọ́n máa gbénú lé sunkún, àìní là á máa pa yín.
Allahu Akbar. Ẹ ọmọ pé bí ìrònú bá pẹ́, ẹ̀mí èèyàn ò ní gùn, ẹ̀mí èèyàn ò ní gùn. Ọlọ́run ó ṣàánú wa. Àbákọ́lá àfáàsẹ́yìn ń pa òun lẹ́rìn. Allahu Akbar. Gbogbo ẹni tí ìbànújẹ́ ti wọnú ayé ẹ̀ tẹ́lẹ̀ làwọn bàbá wa máa ń pa lẹ́rìn. Nítorí ìdí eléyìí, Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Àlùbáríkọ́lá anábùwà Muhammad, Islam wa, Ọlọ́run ò ní já gbèrè tìjú àní déwájú Ọlọ́run kókó wọn ọmọ wa rí. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, alhamdulillahi rabbil alamin. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Sheikh Abdulhakeem Ifakorede Koro. Ma assalam.